Lókùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ẹ sọ fún Olúwaṣẹ́gun tó bá gbọ́ tí mò ń sẹ́ pé bàtà aṣẹ́gun ni mo wọ̀, aṣọ aṣẹ́gun ni mo wọ̀, kó má ṣe bóyá bàtà òun ni mo kó sí o tàbí aṣọ òun ni mo kó sí, nítorí wípé èmi mọ̀ wípé Olúwa òun náà ni ọba tó ń fúnni ní ààyè láti di aṣẹ́gun. Nítorí ẹ̀ ni mo ṣe ń sọ pé mo kó sí bàtà aṣẹ́gun, mo wọ aṣọ aṣẹ́gun sọ́rùn. Lẹ́ni ọjọ́ ìṣẹ́gun, Ọlọ́run ọba Elédùmarè yóò ṣẹ́gun fún èmi, yóò ṣẹ́gun fún ẹ̀yin, yóò ṣẹ́gun fún gbogbo wa. Lórúkọ Ọlọ́run ọba Elédùmarè náà la fi ń kí gbogbo wa káàárọ̀, àkú ojúmọmọ aláyọ̀ ní gbogbo ibi tẹ̀tí náà àǹfààní láti máa wà ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Ẹ káàárọ̀, àkú ojúmọmọ lẹ́ẹ̀kan sí i.
Adéwálé.
Mò ń jẹ́ o.
Máa bá mi sọ fún gbogbo àwọn oníkùkù fẹ̀fẹ̀ làlà kókó, àwọn amúlé ayé le koko wípé ilé ayé yìí kò tó pọ́n, dúníyà yìí tí a wà yìí kò tó pọ́n gẹ̀gẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ fún ẹni tó wáyé máyà kókókó wípé kó ṣe pẹ̀lẹ́. Ṣé ilé ayé yìí náà kọ́ la ti ń dábàá ọ̀la?
Ilé ayé ni o.
Tí kú tó ń yí pinnu ọ̀la ọ̀hún padà.
Ilé ayé yìí
Ẹ sọ fún wọn wípé ẹ máa ronú wípé níjọ́ kan, ọjọ́ kan ájọ́ kan tí gbogbo nǹkan á padà wá di wọ̀.
Ẹ ronú jinlẹ̀. Bẹ́ẹ̀ ni
Á wá kù wá àti wá ẹ níbi tó o bá wà. Ẹ jẹ́ á mú ayé le níwọ̀n nítorí ilé ayé tẹ̀ rí yẹn ó gbà jẹ́jẹ́.
Ó gbẹ̀jẹ́.
Ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì yìí, Ìyámọ̀yé TV and Radio. Alẹ́ téńté, àdúró déédéé, ọ̀gá ni kọ́ ń wa láwùjọ òkúta.
Bẹ́ẹ̀ ni.
Ẹyẹ tó máa ṣe bí olóbùrò wa ìyẹn ò tíì sí.
Ẹyẹ tó sì máa doríkodò bí àdán ìyẹn ò tíì sí o.
Bẹ́ẹ̀ ni o, nítorí ẹyẹkẹyẹ tó bá dánrú ẹ̀wò láṣà, ẹ̀jẹ̀ ló máa Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ arú jáde lẹ́nu.
Ẹ kú ojúmọ́ láti inú àwọn ìwé ìròyìn òun náà lélẹ́yìí, ìròyìn ojú ń tó ológìní wa ti gàjà, ojú wa tó lé.
Ó tó
Ó tó kò láàárọ̀ yìí. Àwọn ìròyìn lóríṣiríṣi tí wọ́n ti hàn dé nínú àwọn ìwé ìròyìn wa la ṣetán láti máa mú wá fún yín, ká máa gbá sí yín lára bí ọmọ Ẹ̀gbá, kẹ́yìn náà kẹ́ máa kó Bí ará
Kó mọ́ra bí ará Èkó, kó sì máa dán lára yín bí aráàlú Ìbàdàn.
Ìwọ gbọ́ngàn lápẹẹrẹ, ìwọ ti gbá a mọ́ra.
Mo ti gbá mọ́ra, mo ti kó mọ́ra, àjọ kó mọ́ra.
Ṣùgbọ́n òwò wá dán bí àwọn ará Ìbàdàn.
O ṣáà rí pé
dán bí ẹ̀yìn ayan. Ẹ wo, ẹ kú ojúmọ́ o. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí máa mú àwọn kókó ìròyìn ọ̀hún, ká máa mú wọn wá bá a ṣe kó wọn wá láàárọ̀ yìí.
Ojúmọ́ aláyọ̀. Ó yá, jẹ́ kí n kọ́kọ́ nawọ́ mú ìwé ìròyìn tí mo kọ́kọ́ mú láàárọ̀ yìí láti wo kókó inú ẹ̀, léyìí tó jẹ́ ìwé ìròyìn Vanguard tó ń sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà fi òfin de ìwé ìrìnnà àwọn olóṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023 tó wáyé kọjá. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí.
Ó yá, jẹ́ kèmí náà kọ́kọ́ nawọ́ gan ìwé ìròyìn Daily Trust tí mo gbé dání láàárọ̀ yìí o, níbi tí aláṣẹ Muhammadu Buhari ti ń sọ wípé ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ sì fetí yín balẹ̀, nítorí etí la fi ń gbéyàwó ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ kọ̀ láti ṣe ohun tẹ́ ẹ ṣèlérí lákòókò tẹ́ ẹ ń polongo ètò ìdìbò, ẹ wò ó, ẹ má gbàgbé wípé òyìnbó tó ṣe pẹ́ńsù náà ló ṣèrésà.
Bẹ́ẹ̀ ni
Tó bá di àsìkò tí ètò ìdìbò míì ń bọ̀, àwọn ayé àwọn èèyàn wọ́n á dìbò, wọ́n á sì lè ń ṣàṣìà kúrò nípò. Buhari ló ń sọ bẹ́ẹ̀ fún àwọn gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò. Ìwé ìròyìn Daily Trust lónìí láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó sọ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Hilda Baci ó fi ìtàn balẹ̀ lágbàáyé o lórí ọ̀rọ̀ oúnjẹ sísè fún 100 wákàtí. Bẹ́ẹ̀ ni aláṣẹ Muhammadu Buhari ló bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ Lórí eléyìí, ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Àìlèjà ní jẹ́ ojú bàbá mi ò dé, ojúde bàbá mi ò débì. Ohun tó bá dáni lójú, a máa ń fọwọ́ ẹ̀ sọ̀yà ni.
Bẹ́ẹ̀ ni o.
Èmi ò ṣetán láti yẹ̀bá kúrò nínú ipò tí mò ń díje dù yìí o. Yari ló sọ bẹ́ẹ̀, ó tọ́lẹ̀ láfọlọ́hún ṣẹ̀rí. Ìwé ìròyìn Tribune níbẹ̀ ní ìròyìn ló sodo sí láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tí mo mú yìí tó sọ nínú ìwé Vanguard ọ̀hún pé ilé-ẹjọ́ tribunal ní ìpínlẹ̀ Ògùn ń da ẹjọ́ ẹgbẹ́ òṣèlú APP àti NNPP tí wọ́n pe ìpẹ̀jọ́ ẹ̀ pẹ̀lú Dàpọ̀ Abíọ́dún àti ẹgbẹ́ òṣèlú APC, wọ́n dàánù bí omi ìṣanwọ́ ni o. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Tribune yìí náà ni mo ṣì wà. Àwọn dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti lu agogo ìkìlọ̀, wọ́n ní kógókógó lagogo ń ró, dùgbẹ̀dùgbẹ̀ lóhùn akèrègbè. Ẹ máa gbọ́, tó bá di ọjọ́rú ìyẹn tí ń ṣe ọ̀la, a máa máa mọ́ṣẹ́ lójú ni o, nítorí a ti ṣetán báyìí láti dáṣẹ́ sílẹ̀. Ìwé ìròyìn Tribune lẹ́ẹ̀rí láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Punch ni mo ta kọ́ṣọ́ sínú ẹ̀ báyìí o, tó ń sọ wípé ẹ má fi àyè gba Emefiele láti fi orílẹ̀-èdè Nàìjíríà yìí sílẹ̀ o. Matawalle ló sọ eléyìí bẹ́ẹ̀ fún aláṣẹ Buhari. Ìwé ìròyìn Punch.
Màtáwálé ò tí ì mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Emefiele, ó tún sọ̀rọ̀ níbí. Oníṣẹ́ rí lórí ọ̀rọ̀ Emefiele, ẹ jẹ́ ń jẹ́ kó yé eyín wípé apirọ̀rọ̀ a kì í jí apirọ̀rọ̀, ẹni bá sùn lọ́nà làájì. Ó ti ń gbọ̀nà kọ̀rọ̀kọ́dú láti jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà Bello Matawalle ló ń kígbe tantantan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yan ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ẹ fẹ́ gbọ́? Emefiele ti kó báàgì rẹ̀, ó ti ṣe tán o láti jápa kúrò lórílẹ̀‐èdè yìí. Kí ló fẹ́ lọ ṣe ní òkè òkun? Ẹ gbọ́ dáadáa, ìwé ìròyìn The Punch náà lẹ́ẹ̀tì rí i láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Punch yẹn náà lèmi náà ṣì wà nínú ẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́lu àwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti aládàáni 37 lórílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta bẹ́ẹ̀.
Lórí ọ̀rọ̀ àwọn oníṣègùn òyìnbó lórílẹ̀‐èdè yìí, ìjọba àpapọ̀ ti kọ̀ ọ́, wọ́n ní rárá, àṣetán láti fààyè gba bí àwọn dókítà ṣe béèrè wípé lórí kíkúrò àwọn òfin tẹ́ ẹ ṣe wípé àwọn dókítà tó bá máa kúrò lórílẹ̀‐èdè kan lọ sórílẹ̀‐èdè míì àti àwọn nǹkan tó jọ mọ́ ìrìnnà àwọn dókítà lórílẹ̀‐èdè yìí, ẹ yí padà tàbí kẹ́ ẹ fagilé o. Ìjọba àpapọ̀ ní rárá, kò rí bẹ́ẹ̀, bá a ti ṣe kọ́ yẹn gan ló máa wà. Ìwé ìròyìn The Punch ló mú wá síta láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Punch kan náà, ó dàbí wípé àkókò ìfògohàn fífi ìtàn balẹ̀ káàkiri àgbáyé ní orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí o. Ọmọ ọdún 16 kan màtúnrèé o, tí òun náà tó tún fi ìtàn balẹ̀ lágbàáyé. Kí ni ọmọ yìí ṣe tó fi fi ìtàn balẹ̀ lágbàáyé? Ẹ gbọ́, ìwé ìròyìn Punch ó ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Ẹ wá máa gbọ́ eléyìí náà, ó hàn dé nínú ìwé ìròyìn Vanguard. Aláṣẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ níbi tó pàrokò ìròyìn sí lèmi náà ti má dá láti ṣọ́kò ẹ̀ tí ń tẹ̀síwájú o. Níbi èmi náà ṣe rí bí aláṣẹ Muhammadu Buhari ṣe kọ́ gàdàgbà wípé ẹ̀yin ọ̀dọ́ Wálé wọn, kódà aláṣẹ dárúkọ Wálé wípé Wálé ọ̀dọ́, Rísíkátù ọ̀dọ́, àwọn oníṣẹ́ ìwé tí yín mélòó ọ̀dọ́ ni mí.
Ó dárúkọ. Rẹ̀mí ọ̀dọ́.
Ẹ wo àwòkọ́ṣe kẹ́sì máa tọ́ ipasẹ̀ arábìnrin òsè tó ṣe oúnjẹ fún wákàtí 100. Ẹ wò ó gẹ́gẹ́ bí àwòkọ́ṣe o. Buhari ló sọ bẹ́ẹ̀ fún gbogbo ọ̀dọ́ orílẹ̀-èdè yìí. Wọ́n ní kẹ́ ẹ máa lọ sóúnjẹ, lọ ra apron, ẹ ra gáàsì, ẹ bẹ̀rẹ̀ sí máa dáná.
Kẹ́ di aláṣẹ, ká di aláṣẹ.
Lọ ní ẹ̀dà bólópò.
Aláṣẹ.
Wọ́n ní ẹ̀dọ̀ olópò.
Ìyàtọ̀ wà nù aláṣẹ àtolópò.
àti Ẹ wo ìwé ìròyìn Vanguard ló mú wá síta láàárọ̀ yìí.
Ìwé ìròyìn The Sun lélẹ́yìí tó ń sọ yìí pé a gbọ́dọ̀ tẹ̀lé ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe tọ́ àti bó ṣe yẹ láti yan ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni o. Dátì náà ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Sun.
Ìjọba àpapọ̀ tún ti ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà.
Níbi wọ́n ṣe buwọ́lù àwọn ilé ẹ̀kọ́ aládàáni tó jẹ́ ilé ẹ̀kọ́ gíga aládàáni tuntun tuntun 37 lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Punch ló mú wá síta láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Sun lélẹ́yìí wà, léyìí tó ń fèsì padà sí ìròyìn eléyìí tí ìwé ìròyìn Vanguard tó mú wá, tó ń sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n fòfin de ìwé ìrìnnà àwọn olóṣèlú lórílẹ̀-èdè yìí. Ní ìwé ìròyìn The Sun ló mú èsì síbẹ̀ báyìí o, tó ń sọ wípé tí ó bá rí bẹ́ẹ̀, tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ fi òfin de ìwé ìrìnnà àwọn kan lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ kúkú fi orúkọ wọn léde ká kúkú mọ àwọn eléyìí tẹ́ fẹ́ fi òfin de ìwé ìrìnnà wọn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n rọ orílẹ̀-èdè Amẹ́ríkà bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Sun ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Ohun tí ẹ rò bóyá ó kú léwé kò kú légbò, àdífá fún bí àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ wípé àti ìsinmi agbájá lórí pípè fún ìrónilágbára àti ìdádúró lórí ẹsẹ̀ wa láìfaratì nǹkankan léyìí tí wọ́n ti jà wá lólè. Ìwé ìròyìn Punch ló mú wá síta láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Punch yẹn náà lèmi náà tún wọnú ẹ̀ báyìí, léyìí tó sọ pé lórí ikú Murphy Àfọlábí, àwọn ọmọ jàgídíjàgan, àwọn ọmọ ọ̀ta, wọ́n mà ṣe bẹ́ẹ̀, wọ́n dá ọ̀gbẹ́ni Latin lọ́wọ́ láì wọ́n jẹ́ kó ráàyè kọjá síbi ètò ìsìnkú Murphy Àfọlábí o. Kí ló ṣẹlẹ̀? Ìwé ìròyìn Punch ló ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ Ṣeun Kútì, ìwé ìròyìn Punch ti kọ àkọlé ńlá kan léyìí tó sọ wípé ó mà ti sun àtìmọ́lé, ìyẹn Ṣeun Kútì. Wọ́n ní ní báyìí ó ti sun àtìmọ́lé mọ́júmọ́ àárọ̀ yìí, ibẹ̀ gangan ló sùn o. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo ètò ni wọ́n ti ń kó kùkù kẹ̀kẹ́ láti fojú ẹ̀ hàn dé nílé ẹjọ́ láìpẹ́. Níbo ni ọ̀rọ̀ ọ̀hún ti bẹ̀rẹ̀? Níbo ló dé dúró? Ẹ gbọ́ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn The Punch.
Ìwé ìròyìn Leadership yìí ni màá fi parí kókó yẹn lápá ọ̀dọ̀ mi láàárọ̀ yìí, léyìí tó ń sọ yìí pé àwọn dókítà tí wọ́n jẹ́ olùgbé, àwọn tí wọ́n jẹ́ olùgbé dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 5 báyìí o. Ìwé ìròyìn Leadership ló mú wá bẹ̀ láàárọ̀ yìí.
Jẹ́ fẹlẹ́yìn náà kí n fi káàdì ẹ̀ pápápá níbí o. Ó ṣe ní láàánú bí òjò ńlá alágbára bó ṣe bà àwọn ilé àti dúkìá jẹ́, tó sì sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn dá láìnílé lórí nípínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó láwọn apá abo. Ẹ gbọ́, ìwé ìròyìn Punch ló ní ìròyìn lọ́dọ̀ láàárọ̀ yìí.
Eléyìí àti bí àyè bá ṣe ní àǹfààní láti gbà wá sí náà lá máa wọnú ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ kúkú ti mọ̀ yìí pé bó bá ti di nírú ọjọ́ ìṣẹ́gun báyìí, àwọn ọmọ bàbá kan náà lẹ́ẹ̀mọ́ rí lójú àwòrán yín ní ìkànnì Àlìámóyè TV and Radio. Bẹ́ẹ̀ bá sì rí wa, ẹ rí wípé a ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ bàbá kan náà dáadáa ni. Àwa gan-an ní Àlìámóyè TV and Radio. Wọn ò rí dáadáa, wọn ò rí dáadáa láti bẹ́ẹ̀ ni, ẹ wo gbogbo ẹ̀, lógò kan náà, lógò kan náà.
Ojú kan náà, aṣọ kan náà,
Àwọn kan jẹ́ pé mi ò lo yẹ́rìn gidi.
Yẹ́rìngì kan náà, irun kan náà.
Irun kan náà.
A kò máa sọ orúkọ wa.
Àwa àwa Ẹ wò.
àwa pè sọ́ọ̀nì nìkan. Ká má sọ sọ́ọ̀nì Rẹ̀mílẹ́kún.
sọ́ọ̀nì méjì. Aṣọ. Adéwálé Elégbèdé.
Ṣẹ̀rí ó ti mú un pa bẹ́ẹ̀. Ẹ wọ́n ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tí a bá padà dé, àwọn àárín gbùngbùn ròyìn. Ẹ má gbàgbé, lójú òpó Facebook, ẹ bẹ̀rẹ̀ sí máa pín, ẹ máa pín kó kálé kó kákó.
Kókákó.
Ẹ jẹ́ a jọ fetí gbé ìròyìn láàárọ̀ yìí, àwọn ìròyìn tí a ti kó wá fún yín lóníràbájì gan. Ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gba yìí tó fẹ́ wọṣọ yìí ṣó ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality material class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Mali clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, the sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kàmì Mi, èmi ni ó rà. Èmi gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ ẹ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of gbogbo ẹ̀rà, House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, house 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣara yìí.
Thousands appointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. At Tausaf Travels and Tour, we have in-depth details on how to help you process and secure your visa to any racial visa, visiting and tourism visa, student visa to places America, Asia, Africa. It's no big deal to us at Tausaf Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at House of Central Mosque, Sholanke Street, behind Laroy Alawe, Abeokuta. 0802 733 0900 or 0878 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà. House of Zion. House of Zion. Name I know when we talk of top notch fashion, quality materials of Ziana lẹ́tí máa rojú lówó Turkey wears, Egypt báyìí lóríṣiríṣi àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer, àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀ ojú kàmi kàmi kàmi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́gbọ́n pa fashion tẹ wá nílò jàlábíà, ìjà àti àbáyà lóríṣiríṣi lẹ́ẹ̀ ti rí gbogbo ẹ̀rà. House of 52 Ọlọ́run Ṣògo, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà sí ìròyìn ojú tó ní ìkànnì Àlìyámóyè TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá kedere. Ó yá rẹ̀ ní já bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún lóní rẹpẹtẹ.
Ó yá, mo bẹ̀rẹ̀ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ èyí tí a ṣe láṣẹ Muhammadu Buhari sọ. Adéwálé, wọ́n ní ẹni tó bá ti ta ẹ̀wà rí ló mọrú rọ́ tó ní kéńgbé lè pa. Ló dífá fún bí aláṣẹ Muhammadu Buhari bó ṣe sọ wípé gbogbo ẹ̀yin gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, etí yín mélòó? Ẹ̀yà mi létí inú, nítorí etí inú lejò ń lò. Ó di dandan kẹ́ ẹ rí pé gbogbo àwọn ìlérí tẹ́ ẹ ṣe lákòókò ìpolongo ètò ìdìbò, kẹ́ ẹ rí pé ó di mímúṣẹ. Òbí bẹ́ẹ̀ kọ́, ẹ má gbàgbé wípé jedéjedé kan kò ní jẹ̀kọ́tọ̀ o, kó tún má wá míì. Aláṣẹ Muhammadu Buhari ló ti sọ fún gbogbo àwọn gómìnà èyí tí wọ́n ń darí bọ̀ àti àwọn èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn láti ṣetán kí wọ́n sì sán ṣòkòtò wọn kán sọ́bàǹtẹ́ pẹ̀lú láti rí i pé gbogbo àwọn ìlérí tó ṣe lákòókò ètò ìdìbò ni wọ́n mú ṣẹ o. Bí bẹ́ẹ̀ kọ́, kọ́ má gbàgbé wípé ètò ìdìbò míì ṣì ń bọ̀ lẹ́yìn lélẹ́yìí tó ti lọ. Wọ́n ní bí wọ́n bá kọ̀ láti ṣiṣẹ́ àti àwọn ìlérí èyí tí wọ́n ṣe lákòókò ètò ìpolongo ìbò, ó di dandan kí àwọn tó yàn wọ́n síbẹ̀ kán mọ bí wọ́n ṣe máa yọ wọ́n kúrò ní, nítorí ẹni tó mọ àti wáyé olùnà náà ni yóò mà ti lọ ẹ̀.
Buhari ló sọ èyí lọ́jọ́ Ajé lákòókò tó ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ẹgbẹ́ àwọn àgbáríjọ àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó ṣe ṣáájú ètò ìfisípò gẹ́gẹ́ bí aláṣẹ èyí tí ó wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún, níbi tí aláṣẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ níbi ayẹyẹ ọ̀hún tó wáyé ní gbọ̀ngàn ìwẹ̀jẹwẹ̀mu aláṣẹ tó wà nílùú Àbújá lọ́jọ́ Ajé. Níbẹ̀ náà ni àfojúsùn ìpàdé ọ̀hún ti dálé lórí bíbá àwọn gómìnà ọ̀hún sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ èyí tó jẹ́ pé èèyàn máa gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn gẹ́gẹ́ bí adarí àti àwọn nǹkan tó yẹ kó mọ̀ láti ṣe lẹ́ka ètò ìṣèjọba àwarawa kí mùdùmúdù ìṣèjọba àwarawa kó lè délé dóko nígbà tí wọ́n bá dórí ipò, kó má sì gbàgbé gbogbo àwọn ìlérí èyí tí wọ́n ti ṣe, nítorí ọ̀rọ̀ ọmọlúàbí ó ṣe kókó. Wọn ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ṣe bóun náà ní iyì ọmọlúàbí. Buhari tó jẹ́ wípé ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ló ṣojú aláṣẹ níbẹ̀, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari tó ṣojú aláṣẹ Muhammadu Buhari níbi ètò ọ̀hún. Ó bá àwọn gómìnà ọ̀hún náà sọ̀rọ̀ lórúkọ aláṣẹ o. Bákan náà ló ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní ìpamọ́ra, tí wọ́n sì ní sùúrù, tí wọ́n lo ọ̀nà tó tọ́ láti fi rí i wípé wọ́n wá ìyanjú sí gbogbo ìṣòro èyí tó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó jẹ́ pé torí ìdí èyí ni wọ́n ṣe dìbò yan àwọn gómìnà ọ̀hún. Wọ́n wá ní tí a bá torí igi gbòdì, ó yẹ kírú igi bẹ́ẹ̀ kó súná fúnni yá ni o. Ó ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gómìnà ọ̀hún, ẹ rí wípé ẹ ṣiṣẹ́ takuntakun lórí gbogbo àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe lákòókò ètò ìdìbò tó ń bọ̀ àti lákòókò ètò ìdìbò tẹ̀ ń polongo fún ètò ìdìbò, kẹ́ẹ̀sì wípé ẹ ṣe dáadáa. Bí bẹ́ẹ̀ kọ́, ẹni mọ̀ àti wáyé olùnà náà ló máa mọ̀ sílẹ̀. Ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn kẹ́ẹ̀ka síwájú sí ẹnu wọ́n gbọ́ ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard lèmi máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ lápọ̀dọ̀ mi, léyìí tó sọ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ aláṣẹ oúnjẹ eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Hilda Bassey Effiong, tí gbogbo èèyàn mọ̀ sí Hilda Baci náà, ló ti fi ìtàn balẹ̀ lágbàáyé báyìí o, látàrí bí ó ṣe fi 100 wákàtí kan dáná oúnjẹ láì dáwọ́ dúró rárá. Èyí ni ìtàn tuntun tí Hilda Baci tó fi balẹ̀ lágbàáyé gẹ́gẹ́ bí àkọ́kọ́ àkókò ẹnìkan ṣoṣo tó pọ̀ jù láti fi dáná oúnjẹ, Guinness World Record for longest cooking time by an individual. Ní àná ọjọ́ Ajé Monday ní Hilda Baci ló fi ìtàn náà balẹ̀ tó fi borí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́, tó jẹ́ pé òun náà ó fi ìtàn yìí balẹ̀ lágbàáyé, tí òun jẹ́ aláṣẹ oúnjẹ ní orílẹ̀-èdè India tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Lata Tandon. Hilda Baci ló jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Akwa Ibom, léyìí tó jẹ́ wípé wákàtí 96, 96 hours ló sọ wípé òun fẹ́ fi ṣe oúnjẹ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó tún wá fi wákàtí 4 kún tó fi jẹ́ 100 wákàtí, ìyẹn 100 hours. Láti ọjọ́bọ̀ Thursday tó kọjá ní aago 4 ìrọ̀lẹ́ ní Hilda Baci ló ti bẹ̀rẹ̀ sí ní dáná oúnjẹ yìí kó tó parí iná dídá náà lánàá ọjọ́ Ajé Monday. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, ẹni tó ń díje sípò olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè yìí Godswill Akpabio, àti àwọn ìkàn ìkàn lórílẹ̀-èdè yìí pẹ̀lú àwọn amúlùdùn wa gbogbo àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kan sáárá sí Hilda Baci fún iṣẹ́ akin tó ṣe yìí. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá ni wọ́n lọ ṣe àbẹ̀wò sí Hilda Baci náà níbi tó ti ń ṣe àsè oúnjẹ ọ̀hún. Aláṣẹ Muhammadu Buhari wá rọ gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ìgbésẹ̀ akin eléyìí tí Hilda Baci Effiong yìí tó jẹ́ ọmọ ọdún 27, 27 years, ìgbésẹ̀ akin tó gbé yìí tí wọ́n fi ṣe àwòkọ́ṣe rere láti máa fi ìpinnu rere eléyìí tí yóò ṣe ìrànwọ́ fún àwọn ọ̀dọ́ náà àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bẹ́ẹ̀ ni aláṣẹ Muhammadu Buhari ó kí Hilda Baci kú oríire fún àṣeyọrí ńlá eléyìí tó ṣe yìí láti gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà ga láti ìpínlẹ̀ Èkó tó ti ṣe àṣẹ oúnjẹ náà. Ẹ wò ó, ìròyìn ayọ̀ ti Hilda Baci yìí ó pọ̀ rẹpẹtẹ nínú gbogbo àwọn ìwé ìròyìn tó jáde láàárọ̀ yìí, tí gbogbo wọn tí wọ́n fi ṣe àkòrí tí wọ́n pín háwọ́ ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì. Ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ nínú àwọn ìwé ìròyìn gbogbo tó jáde láàárọ̀ yìí, ẹ rí ń bẹ̀ níbi tó ti ń sọ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Hilda Baci ó fi ìtàn balẹ̀ lágbàáyé lórí oúnjẹ sísè fún 100 wákàtí Bẹ́ẹ̀ náà ni aláṣẹ Muhammadu Buhari ló bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ wípé kí wọ́n wo Hilda Baci gẹ́gẹ́ bí ẹni tí èèyàn fi ń ṣe àwòkọ́ṣe.
Mo lérò wípé púpọ̀ nínú àwọn ọ̀dọ́ yóò tẹ̀lé ipasẹ̀ èyí tí Hilda Baci tó ti tẹ̀ mọ́lẹ̀ láti fi ṣe àwòkọ́ṣe. Buhari ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọ̀dọ́ láti tẹ̀lé ipasẹ̀ èyí tí aláṣẹ Hilda Baci Effiong tó gbé. Buhari ló ṣípayé èyí nínú ọ̀rọ̀ ìkíni kú oríire èyí tó fi ránṣẹ́ sí arábìnrin ọ̀hún tó fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ tó se oúnjẹ fún wákàtí tó tó 100, 100 hours, léyìí tó jẹ́ pé ìtàn náà wọnú ìwé àkọsílẹ̀ ìwé ìtàn èyí tá a mọ̀ sí Guinness Book of Records, níbi ó ṣe yanyọ ju ọmọ arábìnrin kan tóun náà ti fìdàn balẹ̀ rí láti orílẹ̀-èdè China. Bákan náà ló jẹ́ wípé Hilda, ọmọ ọdún 27 ọ̀hún, ló jẹ́ wípé ó yan iṣẹ́ ká máa se oúnjẹ láàyò, tó sì ń lò ó láti máa fi ṣiṣẹ́, tó fi mọ́ wípé ó nílé aláṣẹ èyí tó fi ń dáná, tó fi ń ṣe oúnjẹ yẹn, lé oúnjẹ ìtura èyí tó jẹ́ wípé ó wà ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ló ní nǹkan tóun yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ tó rírán òun yìí ló ti gbé òun rìnrìn àjò lọ́pọ̀lọpọ̀, tó sì jẹ́ wípé ó ti fi ṣe àfikún fún òun tá a bá sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé. Ó ní bákan náà ló jẹ́ wípé nípa iṣẹ́ ká máa dáná yìí, ó ti mú àwọn nǹkan rere, ó ti mú wá bá òun. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà fún aláṣẹ Muhammadu Buhari, ó buwọ́lu àtẹ̀jáde ọ̀hún yẹn, Fẹ́mi Adésínà, níbi tó ti ń sọ wípé kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ kí wọ́n máa tọpasẹ̀ Hilda yìí láti máa rí wípé àwọn náà mú iṣẹ́ èyí tí wọ́n fẹ́ láti ọkàn wọn, wọ́n sì ṣe dáadáa, gẹ́gẹ́ bí ìwé mímọ́ náà sọ wípé ohunkóhun tí ọwọ́ wa bá kàn ní ṣíṣe, ká ṣe dáadáa. Ṣé ẹ gbàgbé wípé arábìnrin yìí, ẹni ọdún 27 yìí, ló fi ọ̀rọ̀ léde wípé òun fẹ́ yanyan ju arábìnrin kan èyí tóun náà ti tọpasẹ̀ yìí láti orílẹ̀-èdè China, tó jẹ́ pé láti orílẹ̀-èdè India, tó jẹ́ pé òun náà sì fẹ́ ju bẹ́ẹ̀ lọ, bó tilẹ̀ jẹ́ pé èrò rẹ̀ ni láti kọ́kọ́ yanyan ju arábìnrin ọ̀hún náà lọ pẹ̀lú ìṣẹ́jú 5, ṣùgbọ́n tó pàdé ọ̀rẹ́dà o, tó sì ṣe bẹ́ẹ̀ tó yanyan dáadáa pẹ̀lú wákàtí 100 tó fi dáná ọ̀hún. Bóyá náà igi wá ni o, bóyá gáàsì ni tàbí hot plate, kò sí èyí tó kàn wá. Ṣùgbọ́n ohun tá a mọ̀ ni wípé aláṣẹ Muhammadu Buhari sọ wípé ẹ̀yin ọ̀dọ́, etí yín mélòó? Ẹ padà, ẹ lọ tún èrò yín pa o, ẹ jáwọ́ nínú àpọ̀ sí òyò, ẹ dá mi lákaná, ẹ tọ ipasẹ̀ Hilda yìí, kẹ́yìn náà kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí í ṣe rere. Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lọ́dọ̀ láàárọ̀ yìí.
Ẹ àkókò tí ẹ máa mọ̀ pé mi náà mọ̀ náà dá lélẹ́yìí, ó jẹ́ náà gi gẹ́gẹ́ bó ṣe sọ, bó jẹ́ náà gi, bó jẹ́ náà àrò.
Ilé afẹ́ gbọ́ inú ọdún kò dá.
Èmi ọdún kan ni mo fẹ́ lò. Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó ń sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn United States of America, wọ́n ti fi òfin de ìwé ìrìnnà gbogbo àwọn olóṣèlú àti àwọn èèyàn tó lọ́wọ́ nínú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa tó wáyé kọjá lọ́dún yìí. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akọ̀wé fún orílẹ̀-èdè Amẹ́ríkà náà bó ṣe fi léde lánàá ọjọ́ ajé Monday, ìyẹn Antony Blinken, ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ó mọ̀ọ́mọ̀ ṣe eléyìí látàrí bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe pinnu láti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún èròǹgbà orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí ètò òṣèlú ìjọba àwa ara wa kó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí i. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Blinken tó fi léde, kò sọ ní pàtó àwọn tí ajere ọ̀rọ̀ náà tó símọ́ lórí o, tó jẹ́ wípé wọ́n máa fi òfin de ìwé ìrìnnà wọn sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ojú òpó ìkànsíra ẹni tí abẹ́yẹfò ti Blinken tá a mọ̀ sí Twitter, òun náà ló ti fi ọ̀rọ̀ náà síta. Ní ìfèsìpadà ọ̀rọ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fi ránṣẹ́ yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà, àwọn náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi èsì padà wípé kí orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n má pẹ̀kọ̀rọ̀ sọ̀rọ̀, kí wọ́n sọ ojú abẹ níkòó ká lè mọ ibi tí igi ọ̀hún tó wó sí o. Àwọn tí ọ̀rọ̀ ìfòfinde ọ̀hún tí ìwé ìrìnnà wọn, tí ìfòfinde ìwé ìrìnnà wọn tí ó kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, Ojú òpó ayélujára náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni àwọn náà ni wọ́n ti fèsì padà bẹ́ẹ̀, nítorí ọ̀rọ̀ náà kò tí ì yé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó, kí orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n kúkú ṣa orúkọ àwọn ẹni tí wọ́n mọ̀ yìí pé ọ̀rọ̀ náà kàn jáde ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì, kí a lè dá àlìkámà yàtọ̀ sí èpò, ká lè ṣàwọn sọ́tọ̀ọ̀tọ̀ kúrò nínú ara wọn, kó má dàbí ìgbà tí òkúta àti ìrẹsì tí wọ́n rìn pàdé lọ́nà fún léyìí tó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí wọ́n wá ń rọ àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kí wọ́n sọ ní pàtó àwọn tí wọ́n fi ọ̀rọ̀ ìfòfinde ìwé ìrìnnà wọn yìí, kí wọ́n sọ orúkọ wọn ní pàtó. Lára àwọn tí wọ́n fèsì padà yìí náà ni Chukwudebelu, tó ń béèrè orúkọ àwọn èèyàn náà, tó sì tún sọ pé eléyìí tí orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ ṣe yìí kò lè ṣeé ṣe o, kódà kò lè wẹ́ẹ̀kì gan ló tún sọ. Àwọn tó kù ní Wẹ́mi Lube, Frank Elendu, Osasu Ọ̀báyọ̀wánà, Ọláòdúrà Ẹ̀kwánù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ yìí, tó sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà fi òfin de ìwé ìrìnnà àwọn olóṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ìdìbò sípò eléyìí tó wáyé lọ́dún 2023 lórílẹ̀-èdè yìí.
Ó dá ẹjẹ́ a ṣe bẹ́ẹ̀, èmi náà ṣe bẹ́ẹ̀, mo tún gbéra pàǹdì nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ ìfisípò aláṣẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Tinubu, tó máa wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fọ̀rọ̀ léde, tó fi mọ́ ẹni tó jẹ́ ọ̀gá yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí. Ó ti ní ẹ lọ sọwé agbẹjẹmọ́wọ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń dún màwúrú màwúrú tẹ́ ẹ lòdì sí ètò ọ̀hún tó máa wáyé, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ó fi mú dọ́rin. Iléeṣẹ́ ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Baba, tó fi mọ́ iléeṣẹ́ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n sì ti lu agogo ìkìlọ̀ fún èyíkéyìí ẹgbẹ́ tàbí ẹnikẹ́ni tó ń fẹ́ gbìmọ̀pọ̀ láti dabarú ètò ìfisípò aláṣẹ tuntun orílẹ̀-èdè yìí, yẹn Bọ́lá Tinubu, tó máa wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún, wípé kí wọ́n lọ sọ̀wé àgbéjẹ́mọ́wọ́ o. Ẹni tó jẹ́ olùdarí lápapọ̀ ní iléeṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka tó ń rí sí ìfìròyìnlédè, Brigadier General Tukur Gusau, òun náà ló fọ́rẹ́rì ọ̀hún, ó sì ń fọ́rẹ́rì ọ̀hún kíkankíkan ni wípé ẹni tó bá ní tí kó gbọ́ ohun tẹ̀mí ń wí o, ẹ lọ sọ ewé agbẹjẹmọ́wọ́, kẹ́ ẹ sì kọ́wọ́ ọmọ yín baṣọ ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pinnu, tẹ́ ẹ sì ti ṣètò láti dabarú ètò ọ̀hún, ìyẹn ètò ìgbéjọba sílẹ̀ léyìí tó máa wáyé ní ọjọ́ 29 oṣù karùn-ún. Ó ní àwọn ò ṣetán láti gbà á láàbọ̀, bẹ́yìn náà ò ṣe àwọn ò ṣetán láti wọ́n kú, bẹ́yìn náà ò ṣe ṣetán láti gbà á láàbọ̀. Bákan náà, òun náà ni ẹni tó jẹ́ ọ̀gá yányán fún iléeṣẹ́ ọlọ́pàá, òun náà panumọ́ lórí ọ̀rọ̀ yìí. Òun náà sọ̀rọ̀, ó ní gbogbo ẹni tó bá ń gbìmọ̀ pọ̀ yìí, a ṣetán gẹ́gẹ́ bí elétò ààbò pátápátá láti fi rí i pé a fọwọ́sowọ́pọ̀ o, ká sì rí wípé a pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ gbogbo àwọn tó bá ń dún mọ̀wúmọ̀wú yìí. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ológun, òṣìṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Farouk Yahaya, ṣáájú ló ti ń dúnkokò láti rí wípé àwọn mú gbogbo àwọn tí wọ́n ń dúnkokò láti máa da àlàáfíà ètò ààbò orílẹ̀‐èdè yìí láti dàrú, pàápàá gbogbo àwọn tí wọ́n jẹ́ amòòkùnṣìkà, àwọn èrùmí tó ń jó nísàlẹ̀ omi tí wọ́n ń lù fún onílò. Wọ́n ní àwọn ti ṣetán láti rí pé àwọn rọ́wọ́ tó wọn, àwọn sì fi ọwọ́ ṣìkú òfin àwọn fi tẹ̀ wọ́n. Wọ́n ní ṣùgbọ́n àlọ́ ló bá kọ́kọ́ ṣáájú ìjà. Ìdí nìyí tí àwọn fi ń kìlọ̀ lóní tọ̀ntọ̀ntọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti nírú ìpinnu yìí lọ́kàn ṣáájú ètò yìí, ṣáájú ọjọ́ yìí, ẹ rí wípé ẹ ṣe àtúntò, ẹ sì ṣe àtúnpèrò èrò yín o, kẹ́ ẹ ṣe àtúnṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ, nítorí àní lajú wa sílẹ̀ o, olórí ò ní lajú ẹ̀ sílẹ̀ kí ìlú kó wá bàjẹ́. Wọ́n ní ṣùgbọ́n àlọ́ yìí ti ṣíwájú o, ẹnikẹ́ni tó bá wá gbérù ìgbésẹ̀ yìí, irú ẹni bẹ́ẹ̀, imú àtọ́jú nìkan kọ́ ló máa fi kàtà òfin, gbogbo ara jó ní wàìwà òun náà ni. Ẹnáwó gọ́ ìwé ìròyìn The Punch pẹ̀lú àkọlé ńlá yẹn, kẹ́ ẹ sì máa rántí wípé béèyàn bá wẹ̀ títí títí tí ò bá padà, irun wọn bẹ́ẹ̀ wọ́n ṣe tán láti kí olúwẹ̀rí, láti kí wọn káàbọ̀. Ní ìwé ìròyìn Punch ní kẹ́ ẹ mú Láti ṣẹ̀rí ìròyìn yìí.
Ìwé ìròyìn Vanguard ló ń fà mí padà bọ̀ wá sí ìpínlẹ̀ Ògùn, léyìí tó ń sọ pé ìpẹ̀jọ́ lórí èsì ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ògùn eléyìí tó wà nílé ẹjọ́ tribunal tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò tó wà nílùú Abẹ́òkúta tí ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn lánàá ọjọ́ Ajé Monday ló jẹ́ wípé ilé ẹjọ́ tribunal náà ló ti dá ìpẹ̀jọ́ tí ẹgbẹ́ òṣèlú Action People's Party, APP, àti New Nigeria People's Party, NNPP, tí wọ́n fi pe ìpẹ̀jọ́ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ògùn lákòókò èsì ìdìbò sípò gómìnà tó wáyé kọjá lọ́jọ́ 18 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí náà ni wọ́n ti dànù bí omi ìṣanwọ́ báyìí o, léyìí tí àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí, APP àti NNPP, tí wọ́n fi ń sọ wípé èsì ìdìbò náà kò tẹ́ àwọn lọ́rùn, bẹ́ẹ̀ ni àwọn ò faramọ́ wípé kí wọ́n tún búra fún gómìnà Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. Ilé ẹjọ́ tribunal ó jẹ́ kó di mímọ̀ pé Dàpọ̀ Abíọ́dún òun náà ló jẹ́ adíje tó jẹ́ adíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, sípò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Òun náà ló jáwé olúborí pẹ̀lú bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, léyìí tó sì jẹ́ pé òun ló ní ìbò tó pọ̀ jùlọ nínú ètò ìdìbò náà, tí ó sì lọ ní ìbámu pẹ̀lú òfin àti ìlànà eléyìí tí àjọ olómìnira tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Independent National Electoral Commission, INEC, tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Ẹgbẹ́ òṣèlú NNPP ó tún fi kún ìpẹ̀jọ́ rẹ̀ wípé kí ni ohun tí ó ṣe okùnfà bí àmì ìdánimọ̀ ẹgbẹ́ òṣèlú NNPP náà bó ṣe di ohun àwátì nínú ìwé ìdìbò sípò gómìnà. Ṣùgbọ́n ní báyìí, ilé-ẹjọ́ tribunal náà ó ti da ìpẹ̀jọ́ náà nù wípé àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí, ẹjọ́ tí wọ́n pè tí wọ́n fi ń tako Dàpọ̀ Abíọ́dún àti ẹgbẹ́ òṣèlú APC náà wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀ o, wípé Dàpọ̀ Abíọ́dún ló tó jẹ́ àdíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ló jáwé olúborí. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn yẹn. Ilé ẹjọ́ tribunal ní ìpínlẹ̀ Ògùn ó dá ẹjọ́ ẹgbẹ́ òṣèlú APP àti NNPP eléyìí tí wọ́n pe ìpẹ̀jọ́ ẹ̀ pẹ̀lú Dàpọ̀ Abíọ́dún àti ẹgbẹ́ òṣèlú APC nù bí omi ìṣanwọ́.
Mo kọjá lọ sínú ìwé ìròyìn Tribune, níbi tí àwọn oníṣègùn òyìnbó lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń ké tantan tí wọ́n sì ń lu agogo ìkìlọ̀ wípé tó bá di ọjọ́rú, àwọn yóò dá iṣẹ́ sílẹ̀. Ìwé ìròyìn Tribune ló ní ìròyìn lọ́dọ̀. Àgbáríjọ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé àwọn yóò lọ lórí ìgúnlé ìyanṣẹ́lódì eléyìí tó jẹ́ oníkìlọ̀ fún ọjọ́ 5, ìyẹn tí ìjọba àpapọ̀ bá kùnà láti ṣe àwọn ohun tí àwọn ń béèrè fún. Ìpinnu yìí náà ni wọ́n fẹnu kò lẹ́yìn ìpàdé èyí tó jẹ́ ìpàdé àwọn ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ ọ̀hún tó jẹ́ ó wáyé fún odidi wákàtí 6.5 lọ́jọ́ Ajé, lẹ́yìn tí wọ́n ṣe lójú òpó ayélujára. Àwọn dókítà ọ̀hún òun náà lọ ní ṣẹ́rí tó bá di ní aago 8 orúkọ̀gó lówùúrọ̀ kùtù ọjọ́rú tó ń ṣe ọjọ́ 17 oṣù karùn-ún títí lọ di ọjọ́ Ajé ọjọ́ 22 oṣù karùn-ún, tó bá di aago 8 òwúrọ̀ ọ̀hún, òun ni àwọn yóò fi daṣẹ́ sílẹ̀ o, táwọn á sì máa mọ́ṣẹ́ lójú látàrí pé ìjọba àpapọ̀ ti kọ̀ láti ṣe àwọn ohun èyí tí àwọn ń béèrè fún wọn ní. Ṣùgbọ́n nǹkan tí àwọn kọ̀ rí wípé gbèdéke tí àwọn fún ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ yìí táwọn sì ń pariwo lé lórí, òun náà ló ti tẹnubodò, ìyẹn ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún yìí, níbi tí àwọn dókítà náà tí wọ́n ti ń béèrè fún àfikún owó oṣù wọn àti àwọn owó ọ̀hún èyí tó jẹ́ pé ó jẹ́ àjẹmọ́nú wọn dé èyí tó fi mọ́ pẹ̀lú ìdá 200 ó lé ni wọ́n béèrè fún. Bákan náà ni àwọn dókítà ọ̀hún ní bí bẹ́ẹ̀ kọ́, tí ìjọba àpapọ̀ báyìí ti wá nǹkan ṣe sí i kékeré, òun náà nítorí lọ́jọ́ 5 àwa ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ lórí èyí tí àwọn máa lọ, èyí tó jẹ́ aláìní gbèdéke. Wọ́n ní bákan náà ló jẹ́ wípé láàrin ọjọ́ 5 ọ̀hún tí àwọn fi ìkìlọ̀ léde, àwọn fẹ́ kí ìjọba àpapọ̀ rí wípé wọ́n yí òfin ọ̀hún náà padà, léyìí tó ń sọ pé ó di dandan gbọ̀ kí àwọn dókítà yìí, lẹ́yìn tí wọ́n bá kẹ́kọ̀ọ́ tán, kí wọ́n sì rú orílẹ̀-èdè yìí fún ọdún 5 lọ́ranyàn, wípé eléyìí jẹ́ ohun tí àwọn ò fọwọ́ sí o, nítorí ìjọba àpapọ̀ sọ wípé lẹ́yìn tí wọ́n bá kẹ́kọ̀ọ́ jáde gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ oníṣègùn òyìnbó, wọ́n Sìnrú orílẹ̀-èdè yìí fọ́dún 5 lọ́ranyàn ni kó tó di wípé wọ́n fún wọn ní ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí ojúlówó onímọ̀ ìṣègùn òyìnbó kí wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n tẹ́lẹ̀ yóò lọ níbàámu pẹ̀lú ohun tí àwọn dókítà ọ̀hún tí wọ́n faramọ́ o. Gbogbo eléyìí náà ni wọ́n ní ẹ wò ó, lẹ́yìn tí a ti pàlọ̀ ṣáájú ìjà, ṣùgbọ́n tí ìjọba àpapọ̀ kọ̀ láti sọ̀rọ̀, tó bá wá di ọjọ́ 17 oṣù karùn-ún, ìyẹn ọjọ́rú tí ń ṣe ọ̀la òde yìí, a máa bẹ̀rẹ̀ sí máa mọ́ṣẹ́ lójú ni o. Wọ́n ní bẹ́ẹ̀ bá délé ìwòsàn, kò ní sí dókítà tó máa dá yín lóhùn, nítorí ní báyìí a ṣetán láti kẹ̀yìn síṣẹ́. Ìwé ìròyìn Tribune ní kẹ́ ẹ mú kẹ̀ka kúlẹ̀kúlẹ̀ ìròyìn ọ̀hún.
Ìwé ìròyìn eléyìí tí mo náwó mòye náà ló ń sọ pé ìwé ìròyìn ìpolówó ọjà léyìí, tá a bá lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa, tá a bá lọ, tá a bá dé, ìròyìn ojú tó yóò máa tún wá tẹ̀síwájú ní ìkànnì Àlìyámúyé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wá kedere. Ẹ kú ìkàlẹ̀, à ń padà bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. I know when we talk of top-notch fashion materials and class, House of Ziana lẹ ti máa rójúlówó Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn àǹkàwé ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo lògbà. Mo débẹ̀, ojú ká mi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ gbòógè gbọ́npa hijab àti àbáyà lóríṣiríṣi lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, Ajá Church Garish, Ọlọ́run Instagram House of Ziana, 08165618. Ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbé.
Thousands have been disappointed several to seek greener pasture abroad. To those, it is a rocket science. At Tausaf Travels and Tour, we have in-depth details on how to successfully, without stress, help you to anywhere in the world. Do you want permanent residential visa, visit and tourism, student visa to places like Europe, Africa? It's no big deal to us. At Tausaf Travels and Tour, our years and expertise speaks for us. To UK, USA, and Canada within a offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Us at number 9, House 0900784060. Stop wasting money. Pay Tao.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú tó ló sì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìámọye TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá kedere. Ìwé ìròyìn Punch náà lélẹ́yìí tí mo mú yìí ó, tó ń sọ pé lánàá ọjọ́ Ajé Monday ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà buwọ́lu àwọn ilé ẹ̀kọ́ gíga tuntun tó jẹ́ aládàáni 37 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, 37 new private universities. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí, Àdàmú Àdàmú, òun náà ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ fún àwọn oníròyìn níbi ìpàdé àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó léwájú wọn fún ní ilé ìjọba tó wà ní Àbújá. Àwọn ilé ẹ̀kọ́ gíga tí wọ́n buwọ́lù lánàá náà ló jẹ́ kí àpapọ̀ gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga tí ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari tó buwọ́lù kó jẹ́ 72, 72 universities, tí wọ́n jẹ́ àwọn ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ 14, ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ 21, ilé ẹ̀kọ́ gíga ti aládàáni 37, 14 federal universities, 21 state universities àti 31, 37 private universities láti ọdún 2015 títí di àkókò yìí. Àdàmú Àdàmú Kò fi orúkọ àwọn ilé ẹ̀kọ́ gíga aládàáni eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù náà, kò fi orúkọ wọn léde o. Ó kàn sọ pé ọ̀kan lára àwọn ilé ẹ̀kọ́ gíga náà ló jẹ́ ti ojú òpó ayélujára tó jẹ́ ti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga kan tí ó jẹ́ obìnrin ní Bauchi. Bẹ́ẹ̀ ló ṣe lálàyé wípé a sì nílò ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́, ẹ mú ìwé ìròyìn Punch, ẹ bá ń bẹ̀ tó sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà buwọ́lu àwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti aládàáni 37 lórílẹ̀‐èdè Nàìjíríà.
Mo kọjá lọ sínú ìwé ìròyìn Punch báyìí, níbi ó ṣe jẹ́ àkọ́bọ̀ òkèlè lẹ́yìn tá a ti lọ polówó ọjà, níbi tí wọ́n ti ń sọ wípé ìròyìn ohun tẹ́ ẹ rò bóyá ó kú léwé kò kú légbò kan rèé, níbi tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ ti ń sọ wípé a ṣì wà lẹ́nu ẹ̀ lórí ti ìdádúró èyí tá à ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀, ìyẹn ti àwọn ìjọba ìbílẹ̀ o. Àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ àwọn òṣìṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ ni wọ́n ń sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àwọn ìjọba ìbílẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ wípé ṣe rí àwọn tí àwọn jẹ́ òṣìṣẹ́ yìí léyìí tó jẹ́ wípé wọ́n ń ṣojú ẹgbẹ́ kan èyí tá a rí gẹ́gẹ́ bíi wípé ẹgbẹ́ àwọn olókoòwò lórílẹ̀‐èdè yìí, tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé ṣe rí ohun tẹ́ ẹ rò bóyá ó kú léwé kò ìkúlégbò léyìí tá à ń pè fún ríró èèní lágbára àti ìdádúró láti ṣèjọba lọ́wọ́ ẹni, káwa náà sì máa ṣe ìpinnu ní gbogbo ẹ̀ka òjẹ̀ka, ní àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún ti sọ wípé àwọn ò tí ì ṣèwé àgbéjẹ́mọ́wọ́ o lórí ìpè náà, ní bó ṣe jẹ́ wípé títí òpin ayérayé, àfìgbà tí wọ́n bá tó dá wọn lóhùn tí wọ́n sì buwọ́ lu òfin yìí, àbá yìí tó di òfin, tí wọ́n sì dá gbogbo nǹkan padà, òun náà ló máa tó di wípé àwọn jámi ẹnu lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ ààrẹ àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún, Ọlátúnjí Ambali, òun náà ló ṣípayé èyí lákòókò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lọ́jọ́ Ajé. Ó ní ṣáájú òun náà ló jẹ́ wípé àwọn ti farahàn láwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ gbogbo, léyìí tí àwọn sì ti ń béèrè lọ́wọ́ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ wípé kí wọ́n buwọ́ lù ú. Wọ́n ní ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àwọn tí wọ́n jẹ́ wípé àwọn kọ̀ọ̀kan láwọn ìpínlẹ̀ wọ́n gúnge ọrùn sí ọ̀rọ̀ náà, tẹ́lẹ̀ sì kù díẹ̀ káàtó. Wọ́n ní kódà eléyìí tí àwọn tiẹ̀ ń béèrè fún jùlọ nínú gbogbo ìbéèrè ọ̀hún ni wípé kí wọ́n buwọ́ lù ú fún ìjọba ìbílẹ̀ láti máa ṣàkóso ètò ìṣúná wọn fúnrara wọn, láì ṣe wípé wọ́n sá sábẹ́ ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀, Ambali tẹnumọ́ wípé ṣé ẹ mọ̀ wípé àwọn ìjọba ìbílẹ̀ yìí ló jẹ́ ìjọba tó súnmọ́ aráàlú jùlọ. Wọn nítorí ìdí èyí wọ́n nílò láti dá dúró, láti ti ní agbára lórí ètò ìṣúná wọn. Wọ́n ní nítorí èyí òun náà ló máa mú kí mùdùmùdù ìṣèjọba àwarawa kó kalẹ̀ kó kakò. Wọ́n ní ẹ fún wa láàyè káwa náà ó jójó wa, kó má di wípé a máa máa sá sábẹ́ ìjọba ìpínlẹ̀ láti máa gba ètò ìṣúná. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí pẹ̀lú àkọlé ńlá kan tó sọ wípé lórí ọ̀rọ̀ ìdádúró láti róni lágbára láwọn ẹ̀ka òjẹ̀ka, ohun tí ẹ rò bóyá ó kú léwé kò ìkúlégbò, àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ NULGE ló sọ bẹ́ẹ̀.
Ìwé ìròyìn Punch náà lèmi náà ni mo wà nínú ẹ̀ báyìí. Ọ̀dọ́mọdékùnrin ọmọ ọdún 16 kan eléyìí tí ó jẹ́ 16 years, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ezekiel Gbẹ̀ngà, tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ girama ìyẹn Ìjápó High School ní Àkúrẹ́ nípínlẹ̀ Ondo náà ló jẹ́ wípé òun náà ti fi ìtàn balẹ̀ lágbàáyé báyìí o, látàrí bí Ezekiel bó ṣe fi eré kan tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe ṣeré tí òun ṣe ní àṣegbàyè báyìí, ìyẹn eré ká máa fò sókè fo okùn kọjá eléyìí tá a mọ̀ sí skipping, eléyìí tó wá jẹ́ pé kàkà kí ó jẹ́ pé ń ṣe ni ọmọ yìí ló máa máa fi ẹsẹ̀ méjèèjì fò sókè fo okùn náà kọjá, ẹsẹ̀ kan ṣo ni ó lò láti fi ṣe eléyìí. Léyìí tó sì jẹ́ wípé ẹnìkan ní inú oṣù kejì ọdún 2023 tá a wà yìí láti orílẹ̀-èdè Bangladesh, eléyìí tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Russell Islam náà ló ti kọ́kọ́ fi ìtàn yìí balẹ̀ ní inú oṣù kejì ọdún yìí ó, eléyìí tó ní àkọsílẹ̀ fífò sókè náà eléyìí tó jẹ́ wípé ó lé.
Ní igba 262 skips láàrin ìṣẹ́jú kan ṣoṣo, léyìí tó wá jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Ezekiel Gbẹ̀ngà, òun náà ó ti wá gorí eléyìí tí Russell Islam tó ṣe yìí, ó ti wá borí eléyìí tóun ṣe o, gẹ́gẹ́ bí Hilda Baci bóun náà bó ṣe fi ìtàn balẹ̀ lágbàáyé lánàá. Bẹ́ẹ̀ náà ni Ezekiel Gbẹ̀ngà lòun náà ṣe o, léyìí tó jẹ́ pé ó ní àǹfààní láti ṣe ìfòsókè fò okùn kọjá yìí tá a mọ̀ sí skipping yìí. Ó ṣe pẹ̀lú ẹsẹ̀ kan, léyìí tó ṣe 265 skips láàrin ìṣẹ́jú kan ṣoṣo, léyìí tó fi borí eléyìí tí Russell Islam tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ezekiel Gbẹ̀ngà, nígbà tí wọ́n fi ọ̀rọ̀ béèrè, tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó jẹ́ kó di mímọ̀ yìí pé òun nífẹ̀ẹ́ sí eré fífò sókè yìí nítorí pé ó jẹ́ eré ìdárayá kan eléyìí tí kò jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fojú sí lára dáadáa. Òun kàn nífẹ̀ẹ́ láti máa ṣe ni, léyìí tó sì jẹ́ wípé òun wá ní àǹfààní láti máa gbìyànjú láti máa fi ẹsẹ̀ kan ṣe ní gbogbo ìgbà tó fi wá di ohun tí òun ṣe yìí. Gẹ́gẹ́ náà ló ń sọ, ó ní bó ṣe ohun òun láti lọ sí orílẹ̀-èdè China, India, Bangladesh àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti máa fi ìfòsókè yìí kóun máa fi hàn káàkiri àgbáyé, kóun máa fi ṣe ìgbélárugẹ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, níbi tí a ti rí akọni ẹni tó jẹ́ olùkọ́ni fún Gbẹ̀ngà Ezekiel yìí, ìyẹn Chibuisi Ukandu, tóun náà tó ti ń fò fáyọ̀, tínú ẹ̀ ń dùn wípé inú òun dùn wípé ọmọ òun, ọmọ tí wọ́n pè ní Gbẹ̀ngà Ezekiel yìí, ó ti ara òun jáde.
Lórí ìròyìn ojú ohun tó náà la ṣì wà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹ jẹ́ a sáré mọ́ àwọn ìròyìn yẹn lóní bàtẹ́tẹ́ nínú ìwé ìròyìn Punch. Òun náà lélẹ́yìí níbi tán ni ní báyìí, Ṣeun Kútì òun náà ló ti sun oorun ọjọ́ kan o ní àhámọ́ àwọn ọlọ́pàá, ṣùgbọ́n tí ètò láti fojú ẹ̀ hàn dé nílé ẹjọ́ ló ti ń lọ lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ajé ni wọ́n ti sọ̀rọ̀ lórí gbajúgbajà olórin ọ̀hún Ṣeun Kútì ní pé láìpẹ́ láì jìnnà wọn yóò fojú ẹ̀ ba ilé ẹjọ́ lórí títàbùkù sí ọlọ́pàá kan tó wà lẹ́nu iṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, léyìí tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta, tí ó kálé kákó lórí àwọn fọ́nrán kan lójú òpó ayélujára. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló sọ bẹ́ẹ̀ fún àwọn oníròyìn níbi tí ó sọ pé òǹkọrin ọ̀hún náà fúnrara fúnrara lára rẹ̀ ló jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fáwọn ọlọ́pàá lọ́jọ́ Ajé, tí wọ́n sì fi mámú gàrí sí i lọ́wọ́, tí wọ́n sì dá dúró níbi tí ó jẹ́ wípé kò ní àǹfààní láti lọlé o. Ibẹ̀ gan ló sùn tó sì ṣì wà níbẹ̀ báyìí. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn lórí ẹ̀rọ ìkànsíra ẹni nígbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́ ẹ̀ ní alẹ́ ọjọ́ Ajé, ó ní ẹ fẹ́ mọ̀ bóyá Kútì ṣì wà lọ́dọ̀ wa, ó ní Ṣeun wà ń bì níbi tí ó jẹ́ wípé a ti ń kó gbogbo àwọn fáìlì ẹ̀ pọ̀ wípé ó ṣetán òun láti fojú hàn níwájú ilé ẹjọ́ lórí ẹ̀sùn ọ̀hún èyí tí wọ́n fi kàn án. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé Ṣeun ọ̀hún ló jẹ́ ọmọ tí ó jẹ́ àbúrò sáwọn ẹ̀gbọ́n tó jẹ́ ọmọ ọkùnrin lára ọmọ èyí tí olóògbé gbajúgbajà òǹkọrin nìyẹn Fẹlá Kútì tó bí, tó sọ pé látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn án àti fọ́nrán èyí tó wà nílẹ̀ tó kálé tó kakò, fúnra lára rẹ̀ ló jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fáwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ ọ̀hún, tí wọ́n sì gbé ẹjọ́ ọ̀hún lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń wádìí ìwà ọ̀daràn tó wà ní Pàǹtí ní Yàbá nílùú Èkó. Ṣùgbọ́n ní báyìí wọ́n ní láìpẹ́ láì jìnnà wọ́n fi ojú ẹ̀ balẹ̀ ẹjọ́. Ṣùgbọ́n o, ibi tí ọ̀rọ̀ dé dúró ni wípé ibẹ̀ gangan ló sùn sí, tí wọ́n sì ti ń to gbogbo ètò pọ̀ láti gbé e lọ sílé ẹjọ́. Bí ọ̀rọ̀ ọ̀hún náà bá ṣe ń lọ, wọ́n ní gbogbo ẹ̀ náà làwọn ò máa fi léde fún wa. Ìwé ìròyìn Punch ló mú ìròyìn wá síta láàárọ̀ yìí.
Eléyìí náà ni a fi máa dọ́gbọ́n ṣe ìlọ níròyìn ojú tó láàárọ̀ yìí. Ẹ ká máa fi eléyìí ká máa fi kí àwọn tí wọ́n náǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànsíra ẹni ti Facebook wa. Ẹ̀yin tẹ̀ ń wò wá lójú òpó YouTube náà, à ń kí ẹ̀yin náà wípé ẹ ṣeun. Lójú òpó Facebook, a ní àwọn àtẹ̀jíṣẹ́ eléyìí ń bẹ láti ọwọ́ Imam Zakaria Ìmọ̀dọ́là. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, ẹ ṣé àdúpẹ́. Àwọn ní Yàyà láti ìlú Ìsẹ́yìn, wọ́n ní keep up the good work, ẹ kú iṣẹ́ takuntakun. Riskat Fúnmiláyọ̀, wọ́n ní ẹ káàárọ̀ ẹ̀yin oníròyìn wa, ẹ ṣé àdúpẹ́ o. Gbogbo yín náà là ń kí wípé Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tẹ ní sí wa ní ìkànnì Àlìámúyé TV and Radio. Kọ́láwọlé Olúwadáre Moses, àwọn náà darapọ̀ mọ́ wa lójú òpó Facebook ńbẹ̀. Ẹ ṣeun, adúpẹ́ ẹ. Má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń wò wáyìí náà lẹ́ní àǹfààní láti máa bá wa pín kárí ilé, kárí oko, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ̀ọ́rùn, nígbanígba. Ẹ máa bá wa pín kó lè kárí dáadáa. Ẹ ṣeun, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ̀ ní sí wa ní gbogbo ìgbà. Riskat Fúnmiláyọ̀, òun náà lọ́lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ẹ rí wa gbọ́. Ibrahim Onígbìndé Aránibánidébẹ̀, ìyẹn ló wà lójú òpó ayélujára tẹ̀fín náà àǹfààní láti máa rí wa wò kedere. Ẹ má wàá gbàgbé wípé èní la rí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe rè, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní dẹ́ni gbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Olúwafisáyọ̀mí Àjíbọ́lá náà lólóòtú ètò ìròyìn Ojú Ntó. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi.
Agilintí tó ń yọ̀lẹ̀ dà, ikú ń pa á bèlè tà sí ọ̀pọ̀lọ́ tó ń fojoojúmọ́ jọ rẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ a ṣe pẹ̀lẹ́, igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í ya. Ẹ jẹ́ a ṣe pẹ̀lẹ́ nínú gbogbo nǹkan tá a bá ṣe, ká sì máa gbàdúrà, nítorí àdúrà tẹ́rí yẹn í máa ń ṣínà púpọ̀ fún ẹ̀dá láyé ni. Ẹ ṣé o, Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ètò wa gbogbo láìpẹ́ láì jìnnà. Periscope ń bọ̀ lọ́nà. Ẹkú tí mọ̀ pé àwọn ògbéyìnbó, àwọn eléyìnbó ń bọ̀. Ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀, àwọn ẹ̀kọ́ wà ní ìkànnì. Ẹ má wàá gbàgbé pé ó ṣe pàtàkì kẹ́ bá wa pín kó kálé kó kakò lójú òpó YouTube channel wa. Ẹ lọ subscribe sí, ó di dandan kẹ́ ẹ subscribe sí, kẹ́ ẹ tẹ notification bell yín, kẹ́ ẹ lè máa ní àǹfààní láti máa rí àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan. Títí ìrọ̀lẹ́ tá ó tún pàdé fún àkàntún ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, ó dàbọ̀.